Ta nìyẹn o? Orí bẹ́ẹ̀dì ni ìyá Àjàlá wà tó ń gbọ́ tí ẹnìkan ń kanlẹ̀kùn kókókó. Ta ló ń kanlẹ̀kùn? Mò ń bọ̀. Nìyá Àjàlá bá múra pìrìpìrìpìrì, ó wọṣọ, ló bá di ẹnu ọ̀nà. Ǹjẹ́ ẹ káàsán o, ta lẹ béèrè o? Lárákùnrin tó dúró sẹ́nu ọ̀nà náà àti ọmọ rẹ̀ àtìyàwó ló bá ní, ẹ dákun, ẹ jọ̀ọ́ màmá, bàbá Àjàlá la béèrè, bàbá láńlọ́ọ̀dù. Ah, ìyá Àjàlá ní wọn ò mà sí nílé, ṣé kò sí? Lákọ̀ọ́kọ́, àwọn tó wà lẹ́nu ọ̀nà yìí fẹ́ yí padà láti máa lọ, ṣùgbọ́n èyí tó jẹ́ baálé tó tẹ̀lé wọn dẹ́nu ọ̀nà, nítorí àwọn odindi ẹbí kan ló wá béèrè bàbá Àjàlá yìí. Èyí tó jẹ́ baálé tó jẹ́ ọkùnrin ló bá ní, ah màmá, ẹ jọ̀ọ́, ohun tó ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni wípé ẹni tá à ń gbélé rẹ̀, ìyẹn láńlọ́ọ̀dù, ó ti pè wá láti bí oṣù 8 sẹ́yìn pé ká kúrò nílé òun. Àbáwí o, torí àwa náà àròwó san. Ibi tá a ti ń ṣiṣẹ́, Ọlọ́run jẹ́ kọ́wọ́ ó tẹnu. Ọmọ kan tá a bí náà lélẹ́yìí pàápàá, ó ti pé odindi ọdún kan tọmọ ti lọ sílé ẹ̀kọ́ gbẹ̀yìn. A sì ń gbìyànjú. Ẹ wò ìyàwó mi, àtàárọ̀ ló ti kiri lọ. Kódà láńlọ́ọ̀dù jẹ́ ká mú aṣọ kan báyìí kúrò nínú ilé. A sì wá wò pé ta la lè wá bá ládùúgbò yìí, ààrẹ nìkankan, ọ̀dọ̀ yín ṣá lọ́kàn wá kàn ní ká wá. Ẹ dákun, báwo lẹ ṣe lè ràn wá lọ́wọ́? Bó jẹ́ ká tiẹ̀ súnlé ìdáná yín kílẹ̀ fi mọ́. Bílẹ̀ bá mọ́, á tù bẹ́ lọ́hùn ibi tó tún kù tá a tún kọrí lé. Ah, ìyá Àjàlá ní, Ọlọ́run máa ṣàánú wa o. Mo máa ń rí ojú yín ládùúgbò yìí, madam, mo máa ń rí yín dáadáa. Ṣèbẹ́yìn lẹ́ ń kiri ògì? Arábìnrin náà ní bẹ́ẹ̀ ni. Ìyá Àjàlá ní ó ga o, kí lorúkọ tiyín sà? Ìyá Àjàlá nawọ́ sí baálé wọn tó dúró, ìyẹn arákùnrin tó tẹ̀lé àwọn tó wá sẹ́nu ọ̀nà ilé ìyá Àjàlá yìí. Ah, ìyẹn ní orúkọ tèmi náà ní Akin, orúkọ ọmọ mi yìí náà sì ní Àjàgbé. Ìyá Àjàlá ní, ẹ̀hẹ́n, bàbá Àjàgbé, ṣe bẹ́yìn lẹ́ ń ṣiṣẹ́ bíríkìlà, kí ló wá dé tẹ́ ẹ̀ rówó kójọ owó ilé? Ah, bàbá Àjàgbé ní, ah, kọ́lọ́ má tú wa láṣìírí ni màmá, mò ń ṣe iṣẹ́ láti àárọ̀ títí di aago 10 alẹ́. Nígbà míì pàápàá láàárín ọ̀sẹ̀ kan mi ní wálé rárá, látara pé mò ń fẹ́ kówó ilé ìtújọ, kówó ilé ìtújọ ká lè rówó ìsan. Ẹnu ibẹ̀ náà la wà tí mò ń ṣiṣẹ́ lọ́jọ́ kan tí òkúta kan yẹ̀lú mi lápá. Ń bò yẹ̀lú mi lápá lọ gbé mi lọ ilé ìwòsàn. Ibẹ̀ ni wọ́n ti rí i pé mo nítọ̀ ṣúgà. Gbogbo àwọn oògùn tó ní ká rà, abẹ́rẹ́ tí wọ́n ní kí n gbà, pátápátá ní gbogbo owó ilé tí mo ti jọ́ tán lé lórí. Kò sẹ́nì kankan, kò sólùrànlọ́wọ́ kankan. A dẹ̀ ṣàlàyé fún láńlọ́ọ̀dù wa lóòótọ́ o, owó ilé wa tó yẹ ká san yìí ó ti lé lóṣù 10. A dẹ̀ ń bẹ̀ kó ní sùúrù. Ó ní sùúrù o, torí kò sí bí ẹlẹ́dàá rẹ̀ ń bẹ́ ń bí o. Òun lè wá torí àwíjàre àwíjàre kí tọ́ ń tọ́ lẹ́nu. Ó ní sùúrù, ṣùgbọ́n ó sọ fún wa pé lẹ́yìn tó ti pé oṣù 10 yìí tóun ò gba ₦1 lọ́wọ́ wa, ibi àbárí ẹni a lọ. Ìdí nìyẹn tá a fi wá bí. Bí wọ́n ṣe ń sọ ilé lọ́wọ́ lẹ́nìkan wá bẹ̀rẹ̀ sí ní sunkún lẹ́yìn. Ló bá di Àjàgbé. Ah, ìyá Àjàlá ní, kí ló ṣọmọ yín tó ń sunkún? Ìyá rẹ̀ súnmọ́, ṣé kò sí? Àjàgbé ní, ọ̀rọ̀ tí bàbá mi sọ ń sìn ló pa mí lẹ́kún, ìyá yìí pọ̀. Ah, nígbà tí ìyá Àjàlá gbọ́ ilé, ó ní, ó máa ṣe o, ẹ dúró ná, ẹ jẹ́ kí n pe ọkọ mi, nítorí mi ì ní kápá àbí àṣẹ lẹ́nu láti gbà yín wọlé tàbí kí n ní kẹ́ ẹ dúró síbì kankan. Bá a ṣe ń sọ ilé lọ́wọ́, ìyá Àjàlá ti mú fóònù, ó sì pe ọkọ rẹ̀. Hello, baálé mi, ẹ wálé o, mo fẹ́ kẹ́ wá ráwọn àlejò kan o. Ọkọ rẹ̀ sì ní mò ń bọ̀. Bí ìyá Àjàlá ṣe pè tán, ó gbé àga síwájú ilé. Ó ní, bàbá Àjàgbé, ìyá Àjàgbé, Àjàgbé, má sunkún mọ́, ó yá jókòó. Gbogbo wọn sì jókòó. Ó bu omi fún wọn, ó bu gàrí sínú abọ́, ó gbé fún Àjàgbé. Ìyá Àjàgbé ní ẹ ṣé o, ọmọ náà sì jẹun. Kò pẹ́ náà, bàbá Àjàgbé dé. Ó kí wọn, ẹ kú wájú o, ẹ kú ilé o, ah ah, mo mọ ojú ìrí ládùúgbò yìí. Bẹ́ẹ̀ náà ni bàbá Àjàgbé dìde. Ó ní bẹ́ẹ̀ ni sà, bàbá Àjàlá, mo mọ̀ yín dáadáa, ṣùgbọ́n torí pé à ń sábà kíra náà ni. Ṣé kò sí o? Bàbá Àjàlá ló béèrè. Ah, bàbá Àjàgbé ní ẹ dákun, ó sí o, Ọlọ́run kọ́, Ọlọ́run fi ń ṣèrànlọ́wọ́ fún wa o. Ni bàbá Àjàgbé bá tún kẹjọ́ ló bá tírò gbogbo báyẹn sọ lé. Ìyá Àjàlá òun wà lẹ́nu ọ̀nà, ó ń wo ọkọ rẹ̀ àti bàbá Àjàgbé. Ìyá Àjàgbé fúnra rẹ̀ náà pàápàá náà jókòó, ó fọwọ́ lẹ́rọ́, ó ń gbọ́ ohun tí wọ́n ń sọ. Bí bàbá Àjàgbé ṣe ṣàlàyé fún bàbá Àjàlá tán, arákùnrin náà ní, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ó sì wọnú ilé lọ, ó pe ìyàwó rẹ̀, ìyá Àjàlá. Ó ní kí ni ká ṣe báyìí? Yàrá kan tá a ní lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn ó ń jó o, bẹ́ẹ̀ dẹ̀ owó pọ̀ lọ́wọ́ mi. Ah, ìyá Àjàlá ní, bàbá Àjàlá, ó ní owó kan tí àbúrò mi tí ń bẹ lókè òkun tó kó sí mi lọ́wọ́.
Ó ní báwo máa tọ́jú rẹ̀ ni. Ń pè é, ń béèrè lọ́wọ́ rẹ̀. Tó bá ti ní kí n yánú ẹ̀, ń yá nínú owó òun, ń á sáré fi bá wọn kan ibẹ̀ yẹn. Ẹ jẹ́ kí wọ́n sì sùn sínú yàrá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ń bì. Tó bá dọ̀la, á bá wọn kan bẹ̀, kí wọ́n sì folélé bẹ̀ títí tí wọ́n máa fi rí owó tó máa fi gbalé. Ah, bàbá Àjàlá ní o ṣeun, o ṣeun, ó dáa, ká kúkú ṣe ìtọ́lọ̀ ní ká ṣe. Báyìí ni wọ́n ṣe ṣe o. Lẹ́sẹ̀kẹsẹ̀, ìyá Àjàlá pe àbúrò rẹ̀ tí ń bẹ lókè òkun, ó ṣàlàyé fún un. Kò sọ fún pé àwọn fẹ́ ran ẹnìkankan lọ́wọ́ o. Ó kàn ní mo fẹ́ yá lára owó rẹ̀, ṣé kí n yá? Ìyẹn ní kò burú. Ìyá Àjàlá yánú owó yìí kíákíá, wọ́n fi tún yàrá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ṣe, wọ́n sì ní kí bàbá Àjàgbé àti ìyá Àjàgbé máa gbé bẹ̀. Ah, inú ìyá Àjàgbé dùn àti bàbá Àjàgbé. Kódà Àjàgbé tí ń ṣe ọmọ kékeré pàápàá, inú rẹ̀ dùn. Nígbà tó di ọjọ́ kẹta tí wọ́n ti ń gbé nínú yàrá tí bàbá Àjàlá àti ìyá Àjàlá fi ṣe wọ́n lóore, bàbá Àjàlá pe bàbá Àjàgbé. Bàbá Àjàgbé, pẹ̀lú ọwọ́ yìí báyìí, kí la máa ṣe? Torí ẹ ní láti bójútó egbò tí ò jiná yìí o. Bàbá Àjàgbé ní kódà kọ́ ló ń ṣàánú mi kí sáwọn bàbá ìkú. Ah, bàbá Àjàlá ní ó ní oògùn kan tí mo lè rà fún yín, ń wòwó ń rà á. Tẹ́ bá ti ń lo oògùn yìí, ọwọ́ yìí yóò mọ̀ jiná, àlàáfíà yóò mọ̀ dé. Báyìí ni bàbá Àjàlá tún ṣe kówó jọ tó ra oògùn fún bàbá Àjàgbé, tí wọ́n sì ń lo oògùn yìí, tára wọ́n sì ń yá díẹ̀díẹ̀. Lẹ́yìn náà, ìyá Àjàlá fúnra rẹ̀ pàápàá, ó bẹ̀rẹ̀ sí ní sanwó iléèwé Àjàgbé. Báyìí mà làwọn ọmọ yìí ń lọ iléèwé o. Àjàlá àti Àjàgbé wá di ọ̀rẹ́ nílé ìwé. Ṣùgbọ́n nǹkan kan wá ní o, ọmọ Àjàgbé yìí mọ̀wé tó jẹ́ wípé látara pé àwọn òbí rẹ̀ ò rówó iléèwé san, wọ́n ti dá dúró fọ́dún 2. Òun àti Àjàlá jọ wà ní kíláàsì kan. Ṣùgbọ́n ọmọ yìí mọ̀wé tó yẹ pé àwọn tó ní ilé ẹ̀kọ́ pàápàá, wọ́n ní láti ní wọ́n fẹ́ mọ àwọn òbí rẹ̀. Ọmọ yìí mọ̀wé. Báyìí o ni ìyá Àjàlá àti bàbá Àjàlá ṣe ṣe ìrànlọ́wọ́ ilé gbígbé fún ìyá Àjàgbé àti bàbá Àjàgbé àti Àjàgbé fúnra rẹ̀. Inú ilé tí ìyá Àjàlá àti bàbá Àjàlá gba ìyá Àjàgbé àti bàbá Àjàgbé sí yìí náà ni àwọn wà títí tí Àjàgbé fi parí ilé ẹ̀kọ́ girama. Àwọn náà sì ni wọ́n ń sanwó rẹ̀. Ṣé báwọn náà pàápàá ní ọmọ méjì, Àjàlá àti ẹ̀gbọ́n rẹ̀ tó ti wà ní ilé ẹ̀kọ́ yunifásitì. Nígbà tí Àjàgbé parí ilé ẹ̀kọ́, bàbá Àjàgbé dúpẹ́ lọ́wọ́ ìyá Àjàlá àti bàbá Àjàlá wípé ibi tẹ́ ẹ tẹ̀ bọ́mọ ìdè ẹ ṣe, ó ti níwèé 10 lọ́wọ́, a fẹ́ kó lọ kọ́ iṣẹ́ mẹkáníìkì báyìí. Látara bẹ́ẹ̀, yóò padà ní iṣẹ́ kan lọ́wọ́ tí yóò fi máa jẹun. Bàbá Àjàlá ní ọmọ yìí máa kàwé nítorí ìdánwò ọmọ mi páàsì, ìyẹn ìdánwò ìwé 10. Ọmọ yín Àjàlá yìí ló kọ́ ọmọ mi. Ọmọ mi ò mọ̀wé tọmọ yín, ṣùgbọ́n Ọlọ́run fi ṣe sábà bí bó ṣe kọ́ ọmọ mi tó fi páàsì ìdánwò rẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ wípé òun àti Àjàgbé, ìyẹn Àjàlá mi àti Àjàgbé yín, ló ìjọ ṣe ìdánwò tí wọ́n ṣe kọjá yìí, tọmọ mi sì páàsì. Ọmọ mi sì ń jẹ́ kó yé wa wípé Ọlọ́run fi Àjàgbé ṣe sábàbí fóun ni. Ah, ọmọ yín máa kàwé, wọ́n ti mú un mọ́mọ́ báyìí, òun àtọmọ mi ni wọ́n máa jọ ka ìwé lọ sílé ẹ̀kọ́ gíga yunifásitì. Ah, bàbá Àjàgbé dẹ bàbá Àjàlá mú, ó ní ah, ah, irú àwọn láńlọ́ọ̀dù báyìí sì ń bẹ láyé ni. Ah, èèyàn nìyẹn o. Báyìí ni bàbá Àjàgbé bú sẹ́kún, odindi ọkùnrin kùnrin. Hey, bàbá Àjàlá ní dákun, ẹ mọ́ sunkún. Ah, àgbàlagbà ní í fa, ẹ mọ́ sunkún, ẹ sì wá ń bọkùnrin jẹ́. Ah, tọ́ kò burú, ẹ ṣeun, ẹ ṣeun. Báyìí ni bàbá Àjàgbé sáyé lọ pìtìpìtìpìtì lọ ṣàlàyé ohun tó gbẹ́rẹ́ ní bàbá Àjàlá fún aya rẹ̀. Kí ni ìyàwó rẹ̀ náà gbọ́ lè fún lòun náà bá sáré bọ̀ pìtìpìtì. Bàbá wa, ẹ ṣé o, bàbá wa, ẹ ṣé o. Ah, tí gbogbo láńlọ́ọ̀dù bá rí bíi tiyín yìí, ayé ìbá dà, ẹ mọ̀ ṣe. Ah, Ọlọ́run ò ní dọ̀rọ̀ yín rú. Ah, àṣírí yín ò ní tú. Àdúrà yìí pọ̀. Ibi tí wọ́n ti ń sọ ilé náà làjàgbé dé. Wọ́n ní kó lọ ra nǹkan wá, ó lọ ra ọkà tí wọ́n fẹ́ fi ṣe ògì wá. Bí bàbá wọn ń bẹ̀ náà lọ sọ pé Àjàgbé, bàbá yìí náà ní òun yóò rán ọ lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì, ó lọ kàwé, òun ó rán ọ lọ yunifásitì kó lọ kàwé. Àjàgbé bú sẹ́kún. Ṣé kí màá lọ ilé ẹ̀kọ́ yunifásitì láyé mi? Mo ti sọ̀rọ̀ tinú. Bàbá Àjàlá ní Àjàgbé, mọ́ sunkún ẹ̀, Ọlọ́run ní í ṣètò, Ọlọ́run ló lètò ẹ̀dá lọ́wọ́. Sáà máa gbàdúrà kọ́ lọ́n dá mi sí. Tọ́lọ́run bá ti dá mi sí, mo ti dà á pọ̀ mọ́mọ́ nù. Àjàgbé dúpẹ́, ó ní ẹ ṣeun bàbá, ẹ ṣé, ẹ̀yin lọ́lọ́run rán sí mi. Báyìí lóníkàlùkù wọn ṣe gba yàrá wọn lọ. Àjàlá àti Àjàgbé máa wọ ilé ẹ̀kọ́ yunifásitì. Petrochemical engineering mà ní wọ́n mú Àjàgbé fún.
Tí wọ́n sì mú Àjàlá fún business administration, nítorí òun jẹ́ ọmọ kan tí ò fi tààrà mọ̀wé, ṣùgbọ́n kì í ṣe olódo. Ṣùgbọ́n Àjàgbé o, orí rẹ̀ ń dún gbáǹgbáǹgbáǹ nínú ìwé ni. Wọ́n ń bá ìrìn àjò ayé wọn lọ. Nígbà tí Àjàgbé àti Àjàlá dé ọdún kejì ní ilé ẹ̀kọ́ yunifásitì, àwọn ilé-iṣẹ́ kan tí wọ́n máa ń ra epo fún àwọn ìlú, wọ́n lọ sí àwọn yunifásitì tó wà káàkiri. Wọ́n mú àwọn ọmọ tí wọ́n mọ̀wé dáadáa, wọ́n ṣe ìdánwò fún wọn, wọ́n sì mú àwọn mẹ́ta mẹ́ta tí wọ́n gbé igbá olúborí jù ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ yunifásitì, tí Àjàgbé sì jẹ́ àkọ́kọ́ nínú àwọn tó gba gbogbo ipò nínú ìdánwò tí wọ́n ṣe. Nígbà tí ìyá Àjàgbé àti bàbá Àjàlá àti ìyá Àjàlá gbọ́, torí wọ́n dárúkọ rẹ̀ nínú ìwé ìròyìn, wọ́n gbọ́ bí wọ́n ṣe ń dárúkọ Àjàgbé ọmọ Akin, inú wọn dùn. Bàbá Àjàlá dúpẹ́, àti ìyá Àjàgbé àti bàbá Àjàgbé wá sílé bàbá Àjàlá. Wọ́n ní, "Ẹ máa ṣe é, ọmọ yín ti ṣoríire o, ẹ̀yin lẹ lọ́mọ, ẹ̀yin lẹ lọ́mọ." Ìyá Àjàgbé ló ń sọ eléyìí fún bàbá Àjàlá o. "Ọmọ yín ni o, ẹ̀yin lẹ ní o, ẹ̀yin lẹ ti lọ síbi oríire o, ẹ ṣé o." Ni wọ́n rá bàbá, ni wọ́n ń kí. Inú bàbá Àjàlá dùn àti ìyá Àjàlá, wọ́n dúpẹ́ pé Ọlọ́run ṣeun. Inú wọn dùn débi tó jẹ́ pé bàbá Àjàlá pe ìyá Àjàgbé. Ó ní, "Ìyá Àjàgbé, gba owó yìí, mo fẹ́ kó o ṣe oúnjẹ. Oúnjẹ tó bá sè ní gbogbo wa máa jẹ pátá, àtèmi àti ìyàwó mi àti ìwọ àtọkọ rẹ." Ah, báyìí ni ìyá Àjàgbé ṣe dáná tí wọ́n jẹun alẹ́, wọ́n sì jẹ níta báyìí. Lọ́wọ́ alẹ́, gbogbo wọn jẹun, inú wọn dùn. Ẹ rí ayọ̀ àti ìdùnnú ìbò ṣe wọ́n lójú ìyá Àjàlá àti bàbá Àjàlá pé lóòótọ́ o, inú wọn dùn dénúdénú. Wọn ò jowú pé kí ló dé tí kò jẹ́ ọmọ àwọn. Báyìí o ni àwọn ilé iṣẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní san owó ilé ẹ̀kọ́ Àjàgbé láti ọdún kejì. Nígbà tí wọ́n dé ọdún kẹrin, ọdún 5 ni Àjàgbé máa lò nílé ẹ̀kọ́ yunifásitì, tí Àjàlá sì máa lo ọdún 4 gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n ń ṣe. Àjàlá parí ọdún kẹrin, ó lọ serve, ìyẹn ó lọ sin ìjọba. Ṣùgbọ́n Àjàgbé sì dúró sílé ẹ̀kọ́ fún ọdún 5. Nígbà tí Àjàgbé parí ọdún 5, Àjàlá ti ń ṣe iṣẹ́, ó ti ń ṣe iṣẹ́ kan nílé iṣẹ́ kan nílùú wọn ń bẹ̀. Àjàgbé parí, bó ṣe parí ọdún tó parí, àwọn ilé-iṣẹ́ tí wọ́n máa ń wa epo tí wọ́n ti ń sanwó Àjàgbé láti ọdún kejì sọ wípé àwọn mú lọ ìlú ọba láti lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ tí à ń pè ní training fún kó tó padà wá sílùú wá máa ṣe iṣẹ́. Ọdún tí wọ́n mú un lọ yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ náà o? Ẹ pàdé wa ní apá kejì ìtàn Bàbá Àjàlá. Ẹ gbọ́ wìnrin wìnrin wìnrin. Ẹ má gbàgbé o láti love, kẹ́ like, kẹ́ share. Tẹ́ ẹ bá fẹ́ ká tètè fi apá kejì Bàbá Àjàlá ránṣẹ́, ó yá, ẹ jẹ́ kí like, love, share, comment orí apá kìíní Bàbá Àjàlá yìí kó pọ̀, kó wú wa lórí. Kíákíá la ó fi apá kejì ránṣẹ́. Ẹ ṣé o, ẹ kú ojú lọ́nà.